Ẹ kú lẹ́yìn èèyàn mi, ṣàlàáfíà lẹ wà. Ẹ káàbọ̀ sórí ètò Akọ́mọlédè, ṣàlàáfíà lẹ wà. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ìtùnú lorúkọ tèmi. Mo tún ní kí n sáré wá fi nǹkan kan tó yín létí ni. Èmi tẹ̀ lérò wípé ọjọ́ ọ̀sẹ̀ la tó máa ríra gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́jọ́ ọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níta, mo ní kí n sáré wá fi tó yín létí kó má tún di ọjọ́ ọ̀sẹ̀ ká tó tún máa sọ, nítorí pé nǹkan míì mo fẹ́ ká sọ lọ́jọ́ yẹn. Kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ń sọ nǹkan tí mo fẹ́ wá bá yín sọ lénìí, ọ̀rẹ́ wa lórí ètò, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tẹ̀yin tẹ̀ ń wò mí lẹ fẹ́ràn Naomi, ìyàwó, mi tẹ́ mọ̀ bí mo ṣe fẹ́ pè é sìn. Ṣé ìyàwó àná ni ìyàwó Ọọ̀ni tó fi ààfin sílẹ̀? Mo mọ̀ pé fẹ́ràn ẹ̀ nítorí pé gbogbo àwọn comment tẹ́ ń jù sí mi gbà yẹn, ó jẹ́ kí n mọ̀ pé ẹni tẹ́ fẹ́, gbogbo wa náà la fẹ́ràn ẹ̀. Nǹkan tí mo fẹ́ bá yín sọ lénìí ó ní ṣe pẹ̀lú ẹ̀, ó dẹ̀ ní ṣe pẹ̀lú ọmọbìnrin tá à ń gbọ́ awuyewuye pé ọkọ ẹ̀ ṣekú pa. Ọmọbìnrin tó máa ń kọrin ẹ̀mí, ṣé tẹ́ ẹ̀ bá gbàgbé, mo sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọjọ́ ọ̀sẹ̀ tó kọjá. Òun náà mo ní kí n wá fi tó yín létí, ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, ẹ subscribe sórí ìkànnì yìí, ẹ tẹ button pupa yẹn, kò ná yín ní kankan. Ó yá, ẹ já lọ. Ẹ ṣé gan ni. Ọwọ́ tẹ fi tẹ̀ yẹn, ọmọ lẹ máa fi gbé, ìgbéga lẹ máa fi gbé, ayọ̀ lẹ máa fi gbé. Ẹ ní fi sìnkú ọmọ lórúkọ Jésù. Naomi ti wá jáde, ó ti wá sọ ẹ̀dùn ọkàn ẹ̀. Nǹkan tó dé nípa ti ọmọbìnrin tí a ń gbọ́ awuyewuye pé ọkọ ẹ̀ ṣekú pa yìí, tó jẹ́ tá à ń pè ní Osinachi Nwachukwu. Nǹkan tó tẹ̀ jẹ́ kí n wá sọ lórí ètò ni wípé, tẹ́ ẹ̀ bá gbàgbé, Naomi náà ṣe ló di ọjọ́ kan náà tó kẹ́rù ẹ̀ tó kúrò láàfin. Èyí já sí wípé àwọn méjì yìí wọ́n ní ó pẹ́ra díẹ̀. Ó kàn jẹ́ wípé ìkan wà láyé, ìkan ò sí láyé. Òun ló jẹ́ kí n ṣe, tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà yẹn, nígbà tí Naomi tó lọ sórí ẹ̀rọ ayélujára tá à ń pè ní Instagram, tó sọ pé à pẹpẹ sí o, Ọọ̀ni tẹ́ ń wò yẹn, kì í ṣe ẹni tẹ́ ẹ rò pé ó jẹ́ o. Adára lẹ́yìn níta ni Ọọ̀ni o, adára lẹ́gbẹ́. Èmi kọ́ mo ń sọ bẹ́ẹ̀ o, Naomi ló sọ bẹ́ẹ̀, nǹkan tó kọ sí Instagram nìyẹn. Ó ní adára lẹ́gbẹ́ ni Ọọ̀ni o. Ó ní bẹ́ẹ̀ ṣe ń wò ó níta yẹn, ó lọ́ọ̀tọ̀ lẹni tó jẹ́ nílé. Kò dẹ̀ sẹ́ni tó lè mọ ọkùnrin ju ìyàwó ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó lè mọ obìnrin ju ọkọ tó fẹ́ sílé. Òun náà ni mo fi ní ó dáa náà, jẹ́ kí n wá fi tó yín létí nǹkan tó sọ báyìí nípa ti ọmọbìnrin tó kú yìí. Èdè Gẹ̀ẹ́sì ló fi kọ́ ná, ṣùgbọ́n màá gbìyànjú láti ṣe ẹ̀dà ẹ̀ fún yín ní èdè tá à ń sọ lórí ìkànnì yìí. Mi ì fẹ́ kó jẹ́ wípé orí ìkànnì tí mo ti ń sọ Gẹ̀ẹ́sì nìkan ni màá ti ṣe léyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo sọ fún yín pé mo ní channel míì tí mo pè ní No Holds Barred. Mo máa ń sọ̀rọ̀ náà nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ ń bẹ̀, ṣùgbọ́n èdè Gẹ̀ẹ́sì ni. Ṣùgbọ́n tí bí báyìí ni tàbí ni bí. So nǹkan tí Naomi kọ, màá gbìyànjú láti ṣe ẹ̀dà ẹ̀ fún yín. Ó yá, ẹ jẹ́ kí n. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé Luke orí 13 ẹsẹ̀ 12 tó sọ wípé ọmọbìnrin, a tú ẹ sílẹ̀. Àwọn ẹ̀dà Bíbélì míì sọ wípé ọmọbìnrin, a dá ẹ nídè. Naomi wá sọ pé ó ní ó lẹ́tọ̀ọ́ láti sọ pé rárá o. Ó ní pé o ní ẹ̀tọ́ tó bá ti rẹ̀ ẹ́, tó ò bá lè, tó ti sa gbogbo ipá, tí ò sí nǹkan tó lè ṣe mọ́, o lẹ́tọ̀ọ́ láti sọ wípé ó tó gẹ́ẹ́. O lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ síta. Nǹkan náà tá à ń sọ láti bí ọjọ́ mélòó kan tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ni pé àwọn obìnrin tán bá ti wà nílé ọkọ tó di wípé Ó di gbàgbó lénìí, gbòógbà lọ́la, wọ́n kàn sọ̀rọ̀ síta kó tó pẹ́ jù. Tí ọmọbìnrin tẹ̀ ń wò lójú ìwòran yìí ń sìn, Osinachi, ó ti pẹ́, ó ti kú, ọkọ ti ṣekú pa. Naomi wá sọ wípé ó lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ síta. Ó lẹ́tọ̀ọ́ láti jẹ́ kí gbogbo àgbáyé kó sọ̀rọ̀ síta. Bí gbogbo àgbáyé ò bá tiẹ̀, tán bá tiẹ̀ ronú bá tiẹ̀, ìwọ ló wà ńbẹ̀, ìwọ ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nítorí pé nǹkan tí àwọn èèyàn tilẹ̀ ń sọ nípa ọmọbìnrin wọn ni pé kí láyé máa sọ, kí iná máa sọ, ó ń kọrin ẹ̀mí, onígbàgbọ́ ni. Tá bá wá gbọ́ wípé ó kúrò nílé ọkọ, kí náà sọ? Gbogbo wa náà là ń sọ. Naomi náà wá ń sọ báyìí pé tí gbogbo ayé, ìwọ ló ní ìgbésí ayé ẹ, tí gbogbo ayé ò bá tiẹ̀ bá ẹ rò, ìwọ ló wà ńbẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú pẹ̀lú nǹkan tó tún sọ. Ó ní tó bá ti wà ní sàárè, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ kò sí nǹkan tá ń ṣe sí o. Tólúwẹ̀ bá ti kú, ó ti tán. Wọ́n kàn máa sọ pé ìyá ó mà ṣe o, ìyá kìíní kan, òun náà là ń sọ ń sìn. Ó ní wípé tẹni tó bá ti kú, òun náà ni gbogbo nǹkan pin fún. Òun ni ò ní ìrètí mọ́. Pé tẹ́ bá ti wà láyé, ìrètí wà. Ó ní wípé tó bá ti ní ọgbọ́n àti ìmọ̀ tó mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ nílé ọkọ tó fẹ́ yìí kò bára wọn mu, ó lẹ́tọ̀ọ́ láti sọ pé ó tó gẹ́. Ó lẹ́tọ̀ọ́ láti fi òpin sí pé ká máa fìyà jẹni, kọ́kọ́ tá a fẹ́ kó máa fìyà jẹni ní ọ̀nà kan náà. Ó lè jẹ́ lílù, ó lè jẹ́ ká sọ̀rọ̀ sí ní játijàti, ó lè jẹ́ ká jẹ́ ká àwọn ẹlòmíì wọn tẹ̀ ń lù yàn, ṣùgbọ́n wọ́n ṣe máa sọ̀rọ̀ sí olúwẹ̀, olúwẹ̀ awo rẹ̀ pé à, ṣé èèyàn náà lòun? Naomi ní ó lẹ́tọ̀ọ́ láti fi òpin sí gbogbo ẹ̀. Ó nítorí pé tó bá ti kú, òpin ti dé nìyẹn. Kò sí ìrànlọ́wọ́ tẹ́nì kankan lè ṣe fẹ́ni tó bá kú. Ó ní kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára o. Ó ní gbogbo wa náà la jẹ́ wípé à ń tẹ̀síwájú, à ń gbọ́n sí lójoojúmọ́. Ó ní wípé kò sẹ́ni tó wà láyé tó jẹ́ wípé kò ní àbùkù kankan. Ó ní tó bá wá fẹ́ sọra ẹ̀ di ẹni tí kò lábàwọ́n o, tó fẹ́ kí gbogbo ayé máa rí ẹ gẹ́gẹ́ bí ẹni tí ò lábàwọ́n, á já sí wípé òun sọra ẹ̀ di, òun fi rẹ̀ sípò Ọlọ́run nìyẹn. Nítorí pé kò sẹ́ni tí ò ní àbàwọ́n. Ohun tó bá wá ń ṣe bẹ́ẹ̀ ni pé mi ì fẹ́ kán ní kẹ́ni kankan, mi ì fẹ́ kán rí àbùkù mi o, mi ì fẹ́ kán rí àbàwọ́n mi o. Ó ní kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Kẹ má fira yín sípò Ọlọ́run, nítorí pé Ọlọ́run nìkan ni ò lábàwọ́n, àbàwọ́n. Àbàwọ́n. Ẹ má bínú. Àbámọ̀ ni mo fẹ́, àbàwọ́n. Ó tún tẹ̀síwájú, ó ní wípé jẹ́ kí Ọlọ́run ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run, pé kò sẹ́ni tó lè dípò Ọlọ́run nígbésí ayé ẹ̀. Kí èèyàn dẹ̀ máa ṣe bí èèyàn. Tó bá jẹ́ wípé nǹkan tí àbáṣepọ̀ tó wà nínú ẹ̀ tó bá ṣiṣẹ́ fẹ́yin méjèèjì déédéé, tí ò bá dẹ̀ ṣiṣẹ́, tó dẹ̀ gbìyànjú títí tí ò sí nǹkan tó lè ṣe, má kú síbẹ̀ o. Ó dẹ̀ ní pé lákòótán o, ẹ má jẹ́ ká máa wá ẹni tá sọ fún wa wípé nǹkan tó ṣe yẹn dáa, èyí tó ṣe yẹn, èyí tó ṣe yẹn ó kù káàtó. Pé nǹkan tó bá ti ṣe, nǹkan tó bá ti ṣe tó tẹ́ ẹ lọ́rùn, òun náà ni. Ẹ má yẹ kó máa sọ pé ó dìgbà táwọn kan bá sọ wípé, torí kò sẹ́ni tó lè tàyé lọ́rùn. Ó dìgbà táwọn kan bá sọ pé ó dáa, bó ṣe ṣe yẹn ló dáa, bí ó ṣe ṣe yẹn ló dáa. Ó ní tó bá ti ń jẹ́ gbogbo ìgbà lòun wá kéèyàn kan sọ pé nǹkan tó ṣe dáa, bó ṣe yẹ kó rí náà nìyẹn. Ó ní kò sí nǹkan tó máa ṣe o. Ibì kan náà ló máa dúró ti rí sí, nítorí wípé Kò sẹ́ni tó lè tẹ́ ayé lọ́rùn o. Ó ní orin ọmọbìnrin yìí, ó ló dùn mọ́ òun gan. Ó lóun máa ń gbọ́ orin ẹ̀, ó lóun máa ń gbọ́ orin ẹ̀, ó lóun fẹ́ràn orin ẹ̀ gan. Tó, ó wá gbàdúrà wípé Ọlọ́run á jẹ́ kí, Ọlọ́run á gba ọmọbìnrin yìí sí afẹ́fẹ́ rere o. Ó ní orin ẹ̀, ó ló bá òun pàdé ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó lóun náà wá ń sọ bá wípé Ekwueme, tẹ́ bá pé kó sùn ní àyà Olúwa. Tẹ́ bá gbàgbé orin yẹn, Ekwueme yẹn, òun ló gbé ọmọbìnrin yìí, òun ló jẹ́ kí gbogbo àgbáyé kan mọ̀ ọ́. Tó, nǹkan náà tá à ń sọ látọjọ́ yìí nìyẹn. Ẹ má jẹ́ kó jẹ́ wípé ó máa pẹ́ jù. Ẹ sọ̀rọ̀ síta tó bá lẹ́ni tí ẹ mọ̀ tó wà nírú ipò tí ọmọbìnrin wà, tọkọ ń fìyà jẹ. Nǹkan tó yanilẹ́, tó ṣe ni láàánú ni wípé kò gbádùn ìgbéyàwó ẹ̀ látàárọ̀ dalẹ́. Àtìgbà tó ti wọlé ọkọ ni wàhálà ti bẹ̀rẹ̀. Mo wá, báwo ló wá ṣe bímọ mẹ́rin? Àtìgbà tó ti wọlé ọkọ yẹn o ni wàhálà ti bẹ̀rẹ̀ títí, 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 tí. Tọ́ bá dẹ̀ ní kó kúrò ńbẹ̀, àwọn òbí gbogbo wọn á ní à, ohun tí Olúwa bá ti sopọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n. Ọmọkùnrin dẹ̀ ti sọ fún gan wípé tóun ò bá pa ẹ́, kóun gbókùú ẹ̀ ránṣẹ́ sílé, òun á dá ẹ padà. Tóun bá dá ẹ padà láàyè, òun á dá ẹ padà, òun á dá òkú ẹ padà. Gbogbo yẹn ló ń sọ. Á bímọ, kò ní pe àwọn ẹbí ẹ̀. Mo rí interview tí ìyá ọmọbìnrin yẹn ṣe láìpẹ́ yìí. Á bímọ, kò ní pe àwọn ẹbí ẹ̀, kò ní sọ fún wọn. Àwọn ará ìta lá máa pe ìyá tó yẹ kó bá ẹ bímọ, kó tó dìde nílùú, kó wá bá ọmọ tọ́jú ọmọ, kó wá tọ́jú ọmọ ẹ̀. Òun kò ní sọ, ọmọkùnrin ò ní sọ fún. Á dẹ̀ máa sọ fún wọn wípé kán ní kálukú fi tí ẹ ṣe tí ẹ o. Àá. Títí, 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 tí. Tó, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àríkọ́gbọ́n náà, nǹkan tá a fi ń sọ kì í ṣe fẹ́ni tó ti kú. Fún àwa tá a wà láyé, àríkọ́gbọ́n lélẹ̀ máa jẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dìgbà tí tó bá já síkú. Ẹ ṣé gan ni, kò ń dùn kó pọ̀. Ṣókí báyìí lọ́bẹ̀ oge. Màá bá yín pàdé lọ́jọ́ ọ̀sẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ojú ò ní kọ àtúrí. Mo ní kí n sáré wá sọ fún yín nǹkan tí Naomi sọ ní ṣé mọ̀ pé agbódegbà lèmi. Tí bá ti gbọ́ kẹ́rẹ́ báyìí, mo ti ń mú bọ̀ lọ́dọ̀ yín. Ẹ ṣé gan ni. Ojú tẹ fi ń wò mí kò kúkú ní fọ́. Etí tẹ fi ń gbọ́ mi kò ní di, àní ṣíléyà. Ọmọ wa ò ní ṣíléyà. Àní fọmọ fún ẹni tá gbé òkú ẹ̀ wá bá wa nílé o. Ẹ ṣé gan ni. Ire lójú owó ń rí. Ire kàbìtì. Ó dàbọ̀. Màá tún, ó yá, ẹ tọ ẹ bọ́tìn yẹn. Ó yá, ẹ jẹ́ ká kó lọ ńlẹ̀. Ó dàbọ̀.